Lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì yìí ni mò ń kí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọjọ́ ọdún bí àdẹ̀kù ọ̀rọ̀ ìlú lónìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. A ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò rárá. Ohun tó kàn wá ní ilẹ̀ Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo fẹ́ jẹ́ kí a jọ jíròrò lé lórí. Ẹ wò ó, a kò lè máa sọ wípé eré àbí àwàdà ni, kì í ṣàwàdà. Ohun tó yẹ ká mú lókùnkúndùn, ohun tó yẹ ká fi àkíyèsí sí ni ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó dá lórí gbogbo wa nílẹ̀ kóòtù òjìrè, ibi tá a bára wa dé, lórí àwọn èèyàn tí wọ́n ń dé ipò ọba. Ó ti ń jà rìnrìn, gbogbo ayé ti gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba wa, àwọn ìwà kò tọ́ táwọn ọba wa ń wò. Ǹjẹ́ a tilẹ̀ rò ó wípé ibo ló ti ṣẹ̀ wá? Ǹjẹ́ a tilẹ̀ rò ó wípé àwọn wo gan-an ni wọ́n dá wàhálà yìí sílẹ̀ nílẹ̀ kóòtù òjìrè tá fi wá ń rí gbogbo ohun tá à ń rí lásìkò yìí? Ǹjẹ́ a tilẹ̀ rò ó wípé ṣé báyìí la ó máa bá lọ? A ti tòjé bo olóòṣà lọ́wọ́ wá kú bàbá ẹni tí yóò máa bọ́. Àwọn kókó ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè tí ó ń kó wa síta bí ọmọ ọjọ́ mẹ́jọ tí inú mi gan ò dùn sí. Ọmọ ojúlówó kóòtù òjìrè lèmi, ṣùgbọ́n àwọn ẹ̀gbin kan tó ń ta bá wa nílẹ̀ kóòtù òjìrè, àwa la fọwọ́ wa fà á. Àwọn àgbààgbà wa, ẹ̀yin afọbajẹ́ wa, ẹ dẹ̀ fi àǹfààní sílẹ̀ fún àwọn olóṣèlú kan láti tọwọ́ bọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. Ẹ dẹ̀ fún wọn láǹfààní láti lo àwọn àṣẹ kan láti gàba lé yín lórí. Àwọn nǹkan wá ṣẹlẹ̀ lásìkò yìí, àwa ríbi tá a fẹ́ gbójú pamọ́ sí. Ọ̀rọ̀ òní màá tún jẹ́ ká rò ó ní ọ̀nà mìíràn, kì í ṣe torí èní. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ṣọ́ọ̀bẹ ò ti ṣe ohun tí ó fẹ́ ṣe ni. Àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè tó wá di wípé gbogbo àgbálá ayé ni wọ́n wá ń kọjú sí wa nílẹ̀ kóòtù òjìrè. Wọn ò tẹ̀, wọn ò tẹ̀, wọ́n sọ̀rọ̀ gidi mọ́ nípa wa. Ẹ jẹ́ ká dúró dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n sì ń gbé àṣà àti ìṣe, tí wọ́n sì mú oríyìn fún wa nílẹ̀ kóòtù òjìrè látara àwọn ìwà tí wọ́n wù. Bó tilẹ̀ jẹ́ ọ̀pọ̀ ni wọn ò kì í ṣe àwọn tó di ipò mú, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn kì í ṣọba. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ará ìlú, àsìkò ti tó báyìí láti lajú yín lẹ́ o. Láàárín ọdún yìí ṣe mọ àwọn nǹkan tó ṣẹlẹ̀. Láàárín ọdún yìí ṣe mọ àwọn ẹ̀gbin tó ta bá wa nípasẹ̀ àwọn ọba wa, ìwà kò tọ́ èyí tí wọ́n wù. Ẹ má jẹ́ ká gbàgbé ohun tó bá ti dé pé orí dé bá gbogbo ara nìyẹn. Ohun tí a ní lè lọ síta máa sọ ọ́ di mímọ̀ pé ọmọ Yorùbá ni wá, ká máa sọ ọ́ di mímọ̀ pé ẹ rá àwọn ọba yín, ìlú yín náà kọ́ ló ti ń ṣe léyìí, ìlú yín kọ́ ló ti ń ṣe báyìí. Kí àwọn nǹkan wọ̀nyí má bàa tún ṣẹlẹ̀ mọ́, ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ́, jẹ́ ká fi àsìkò yìí tú ara wa ṣe. Ẹ má sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀, ẹ má sọ wípé èèyàn lásán òun ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ mi ní kẹ́ dìmú lẹ́nìí fún ọjọ́ ọ̀la. Ọ̀rọ̀ Olúwo kò lè dàbí ohun tí gbogbo èèyàn sọ wípé ọ̀rọ̀ ò nítumọ̀, ẹ má jẹ́ ká kà á kún, ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ má jẹ́ ká ṣe léyìí. Ṣùgbọ́n gbogbo àwọn ohun tó dìrọ̀ mọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ láti ìgbà ìwáṣẹ̀ títí tó fi dé ipò yìí, ṣé èní ló ti ń hùwà yìí ni? Kí la ṣe sí i? Lótìtọ́ àti lódodo, ó ṣeé ṣe kó má sí ohun tá a ṣe sí i. Ṣùgbọ́n àwọn Yorùbá náà lọ sọ wípé tọ́rọ̀ bá kànkè tó bá kanlẹ̀, ṣe bó tún níbi tá à ń gbé kà.
A lè fi gbogbo ẹ̀ lẹ̀ báyìí kó máa rí lọ báyìí. Ẹ má gbàgbé wípé ọba ìlú Ìpẹ̀tùmọdù, ẹ wo bí táwọn náà bá wa dé lásìkò yìí. Wọ́n gbé wa lọ sí ilẹ̀ òkèrè, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ní supremacy láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni, ọ̀tọ̀ nìyẹn tó fọjú gbogbo àgbáyé mọ́ wa lára tí wọ́n fún ara wọn ní 48 hours yìí, 21 days ultimatum lọ́tuntun fún Olúwo báyìí. Ṣé àwọn ọba wa nìkan ni? Ṣé àwọn èèyàn yìí nìkan ni? Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn afọbajẹ. Ẹnu tí ń kùn wọ́n o, ẹnu tí ń kùn wọ́n jù. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ wà ní ipò yẹn, jọ̀ọ́, àwọn òye kan sì wà bí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, wọ́n sì wà ní ìlànà. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí ó bá sì wà ní ìlànà yìí, ẹ jọ̀ọ́, ẹ ká wo eléyìí ká fi ṣe àwòkọ́ṣe rere. Ẹ jẹ́ ká wo eléyìí ká fi ṣe ohun tó yẹ ká tún ṣe nípa ìlànà tá a fi ń yan àwọn ọba wa. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ní ti kún, wọ́n ní kì í ṣe Ifá ló mú àwọn ọba wa mọ́, owó ló mú wọn báyìí, gbajúmọ̀ ló mú wọn. Wọ́n ní àtọ̀húnrìnwá tí wọ́n bá ti lówó, tí wọ́n bá ti di gbajúmọ̀, wọ́n á kàn yàn wọ́n ni. Àṣírí kan lẹ́ ò láǹfààní láti gbọ́. Ẹ̀yin àgbààgbà wa, ọ̀rọ̀ kàn yín o, ẹ̀yin ìran tí ń bà wá ti ìsìn yìí, ẹ jẹ́ ká wo ètò òní ká fi ṣe kíni, ká fi tú ìjókòó wa jókòó lórí àwọn èèyàn tá à ń yàn sí ipò. Mò ń pariwo pé àwọn olóṣèlú, àwọn olóṣèlú, àwọn olóṣèlú, wọ́n fẹ́ máa rí wa lò nílẹ̀ kóòtù òjíire. Àwa kan àtúnfẹ́ gbọ́, ẹ gbọ́ gbogbo ẹ̀. Ìdí tá a fi ń pariwo yẹn láti ọjọ́ ìwà. Ọ̀rọ̀ Olúwo kì í ṣe ní tabaníkàkà méjì mẹ́ta márùn-ún, ọ̀nà lóríṣiríṣi ni ọba yìí ti fi ta epo sí aṣọ àlà wa nílẹ̀ kóòtù òjíire. I stand to be corrected. Ṣùgbọ́n kò lè máa lọ báyìí. Ẹ wo ètò ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ẹ wo àṣírí tá arábìnrin yẹn tó tú, ẹ wo nǹkan tó ń sọ. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn báyìí, mo dẹ̀ ń wò pé ṣé Ifá ló mú eléyìí báyìí? Àṣírí dẹ̀ padà wá tú wípé gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, Arẹ́gbẹ́ṣọlá, ló kàn án nípa fún àwọn afọbajẹ́ láti mú ẹni tí ń ṣe Abdulrasheed Àkànbí yìí sí ipò. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọ̀rọ̀ kan lúgọ síta bí gbogbo ẹ̀ ṣe rí láti òkè délẹ̀, ẹ láǹfààní láti gbọ́. Mo kọ́kọ́ gbọ́ níbì kan, ó dàbí ètò ìfọ̀rọ̀wérọ̀ ẹni tí ó mú ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ yẹn gangan. Ó kọ́kọ́ sọ ọ́, mo pọ́n ó dà pé àgbékalẹ̀ sọ nílé yìí, àgbélẹ̀rọ ni. Ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ náà kàn gangan lára àwọn afọbajẹ tí wọ́n àbábá náà ń sọ dímọ̀ pé àwọn kábàámọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ mú yín lọ síbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ibi tẹ́ni yẹn àti Chief Judge ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìgbà náà, ọ̀nà tí arákùnrin yìí, ẹ má bínú kábíyèsí, ipò ọba lẹ́sìn wà, ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí sọ àgbàdo mọ́dì kó wá rí àwọn àrífín láti ibi tí ò yẹ kó ti rí. Òun lọ̀rọ̀ Olúwo yìí, ẹ̀kọ́ tó wá dìrọ̀ mọ́ ṣé a ti dì í mú? Àwọn tó fa gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀ tí wọ́n bá wa débi tá a dé dòyìí tó fi wá di pé gbogbo àgbáyé kùn kún ẹnu wò wá. Ẹ jẹ́ ká gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ yẹn náà.
Ok, bó ṣe dọ́ba ni, bó ṣe dé orí àpèrè yẹn ni wọ́n ní problem ní wọ́n wẹ̀ tí wọ́n fi jọba. Nítòótọ́ ọmọ wo ni kéèyàn má pààrọ̀ ẹ̀ kí mi ní fi kún mi ní yọ kúrò, ọmọ wo ni. Wọ́n wá ẹni tí wọ́n fi jọba. Táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí, kò mọ̀ gan kí wọ́n fẹ́ jọba. Kẹ́ máa wo iṣẹ́ Ọlọ́run o, kò mọ̀ kí wọ́n fẹ́ jọba, kí wọ́n wá yẹn, kò mọ̀.
Ìtàn yẹn ó wá sí Nàìjíríà ní kíjẹ kó wọ́n lọ pẹ̀ láti wò ó.
Wọ́n lọ pé àwọn tí ò bá mọ̀ ọ́n ṣiṣẹ́ pé wọ́n lọ pé gbogbo wọn ti ń pè òǹgá ni mo gbà, ẹ máa gbọ́. Táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tí ó wá wà tó jẹ́ ẹni yẹn wà Ìbàdàn, Ìbàdàn ló náà gbé dàgbà, oyè ó gbé wò díẹ̀ bọ̀, Ìbàdàn ló gbé dàgbà dáadáa lákòbọ̀ inside Basọ̀run. Táìmù tó wá wá sí Ìbàdàn, tó wá ṣàwà láti Canada síbẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó wá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ìyẹn wá jẹ́ ọ̀rẹ́ Chief Justice of Osun State. Tó yẹ yín, Ìyẹn wọ́n kàn bóyá family wọn, mi mọ̀ bóyá ọ̀rẹ́ ni wọ́n. Ìyẹn ló wá introduce ẹ̀ sí Chief Justice of Osun State. Chief Justice of Osun State, ó ti di former one báyìí. Ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Òun náà go through hell, ṣó yẹn bíi pé loneliness ẹgẹ́ ẹ̀ pé ṣe mọ̀ ẹ tí òun nìkan kan kan ó ṣàníìdí ọkọ. Ìgbà tó rí Rashidi, inú ẹ̀ dùn. Bó ṣe wá sọ fún Rashidi nìyẹn àti ìtòwà àbádẹ́kẹ́, wọ́n sì ń wẹ́ni tí wọ́n fi jọba níwò. Bó ṣe gbọ́ nìyẹn. Ẹ lọ béèrè ẹ tí ì gbọ́ kankan. Bó ṣe gbọ́ nìyẹn, bó ṣe mú sí woman yẹn lórí nìyẹn. Woman yẹn dẹ̀ nìkan Arẹ́gbẹ́ṣọlá kan, òun ló jẹ́ third sí Arẹ́gbẹ́ṣọlá lọ́sùn State. Ẹ lọ béèrè àwọn tó bá jọmọ owó Ọ̀ṣun, wọn á ní mo gbà, òun ló jẹ́ third. Ó ní gbogbo nǹkan tó bá ṣe, òun máa ń support wọn, òun máa ń support wọn. Kí wọ́n jọ ṣe àpótí kó fẹ́ bo woman ní lórí. Kò sẹ́ni tí ò lè yóò fẹ́ mi blame woman yẹn. Tóbìnrin bá fẹ́ mú mi, obìnrin lè mú mi. Ṣé mo parọ́? Èmi náà lè mú obìnrin. Bí láì ṣe rí nìyẹn. Ó ti kó fẹ́ bò lórí ìyẹn ni.
Ìfẹ́ dẹ̀ fọ́jú, ìfẹ́ yìí
Ó ìfẹ́ dẹ̀ fọ́jú. Mo ti rọ́kọ̀ yẹ owó everything. Ṣẹ̀pẹ́ yìí obìnrin tí ń bá parọ́, queen, ẹ máa ń like pé ibi tẹ́ bá wà ìkín like ẹ jẹ kó abẹ́ yín lára ndì kẹ lọ mọ́kùnrin wá láti ta ni kò bá máa jẹ tó da níbẹ̀ yẹn, so dẹ́ lè fi pó níbẹ̀. Ìyẹn ò fẹ́ wòye pé kẹ́nìkan bá lọ ń bá òun sùn ní around Ọ̀ṣun State, obi tó ti wà tó ti mọ tí òwe èèyàn ti mọ ṣóyè yín, kó má di gbogbo òun àtẹniyẹ ọba sí wọn, kó má dẹ̀ ṣé woman yẹn mo ti gba pátá díẹ̀, mo ti jẹ mọ̀ bó ṣe ní pé ọwọ́ tó rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó.
Àwọn máa gbogbo obìnrin ló máa ń fẹ́ kóun rìn jìnnà.
Kóun rìn jìnnà ní máa da ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀. Bó ṣe rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, ó rí pé ìyẹn ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó dẹ̀ lóhùn òníyàwó fún kọ́kọ́ opportunity ní ìyá. Ó wá ti wá rí pé yẹn nídìí, ó wà ń ṣe ọ̀ṣọ́ nídìí ọkọ yẹn, nídìí tó máa bá gbé yẹn jùlọ lọ́jọ́ orí lóye yín mímọ́ èjì tó fi jùlọ yẹn jùlọ dáadáa. Ó dẹ̀ rí pé owó burúkú ń bẹ ní ọwọ́ ẹ̀, ẹni tó jẹ́ chief justice ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀. Ó ṣe kófẹ́ bò lórí rẹ̀, wọ́n bára wọn sàn kó bora wọn. At the end of the day, ìyẹn bá gómìnà sọ̀rọ̀, Arẹ́gbẹ́ṣọlá, pé ẹni tó ń gbọ́ ìyẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá tó ti ẹni tó wà ní Ìbàdàn tí mo ní London base, Ìbàdàn base, London base, Ìbàdàn base ló introduce ẹ̀ sí yẹn. Ẹ máa wọ bó ṣe ń da gbogbo wọn, èpè nìyẹn máa ń gbéṣẹ́, èpè ẹ̀ ló ń jà, yín ò lè mọ ẹ mọ gbogbo èpè yẹn máa já dọjọ́ alẹ́ náà. Bọ̀bọ́ yẹn náà pé bá sọ̀rọ̀ mọ́, ó lo bọ̀bọ́ yẹn, ó tún lo woman yẹn. Ẹ máa tún gbọ́, ó tún wá lo woman yẹn náà. Bó ṣe máa Arẹ́gbẹ́ṣọlá nìyẹn. Arẹ́gbẹ́ṣọlá ọtọ́ woman yẹn introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá pé Arẹ́gbẹ́ṣọlá ò mọ̀ rí láti ibì kankan, ìwé kan jọ ẹ tó ń ṣáà láìkì ni ṣe wọ́n ti believe pé woman yẹn ti sọ́gbọ̀n lòun ó fi ṣe olórí ó níyàwó òun ti kó gbogbo ẹ̀. Woman yẹn ti believe 100%. Ó bá sọ̀rọ̀ débi pé ó dé débi pé mo kẹ́yìn máa dé obìnrin pé sẹ́yìn ò jẹ́ ó dé débi pé ẹ ń gbọ́ kọ́ ìjọba tó ok. Arẹ́gbẹ́ṣọlá ló wá lọ pé Ògúndòkun, Ògúndòkun bàbá òmò mo ní nọ́mbà bàbá lọ́wọ́, mo lè fún yín. Bíi area bíi fádà ló jẹ́ sí mi, wọ́n dà mí mọ́ dáadáa. Ògúndòkun sóyè yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́, màá ṣe fún yín nọ́mbà Ògúndòkun tẹ́ ẹ bá ṣe program tán, kìíní mi wà lọ́yẹ kọ́ta sí màá sẹ́ndẹ̀ Ògúndòkun bàbá ẹ tí a bá ṣe sọ̀rọ̀ Ògúndòkun Arẹ́gbẹ́ṣọlá, Chief Justice ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá Ògúndòkun pé bàbá wa, ọmọ yín kan wà o, ó wà ń bí o, ó ní ẹgbà olùfẹ́ jẹ́ kẹ́ fi jọba dandan. Bó ṣe jọba nìyẹn. Ògúndòkun ò mọ̀ directly, sọ ti yé yín. Kìí ṣe Ògúndòkun ló introduce ẹ̀ sí governor. So ẹ ti get bí wọ́n ṣe introduce ẹ̀ síra wọn. Ẹni tó wà Ìbàdàn base tó jẹ́ London base, ó gbé London gan, British ni, ó ló introduce ẹ̀ sí woman yẹn. Woman yẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ governor gbà yẹn. Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá, bàbá wa náà àwọn afọbajẹ pé ẹgbà ó ní kẹ́ fi jẹ́ dandan. Yẹ ti rí bí wọ́n ṣe ń ṣe àwọn lọ́balọ́ba wa, ẹ ti rí sẹ́yìn náà ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣe gbogbo àwọn yòókù. Fákọ́ ló mú wọn, fákọ́ ló mú òun o. Mo lè sọ́n gbangba káwọn ọmọ wò jáde sí mi kán ní irọ́ mo pa.
Obìnrin yẹn sì báyìí, wọ́n ti bọ́bìnrin ẹ̀yà.
Kílẹ̀ ọ ó ti bàjẹ́ àti pé torí ẹ̀ mo ṣe ṣe gbangba mo ti ń sọ yìí, ẹ̀ mọ̀ ìgbẹ́ tí máa ń sọ ọ̀kan gan tó bá jẹ́ pa Amẹ́ríkà, máa ní ẹni tó bá ní irọ́ ni mo pa kó jáde síta, àbí mi sọ bẹ́ẹ̀, ó wá ní irọ́ mo pa. Ẹ̀hẹ́, bó ṣe mọ gómìnà nìyẹn. Bàbá go bàbá Ògúndòkun ò mọ gómìnà ló pe bàbá lọ́wọ́ fi ó tán bàbá ṣe mọ́ nìyẹn. Bóyá tún lo bàbá náà nìyẹn tó lo gbogbo wọn ló bá jà. Ẹ wá ní kò ní ṣe rádaràda tó ẹ mọ̀ tán. Gbogbo àwọn mẹ́ẹ̀ta tí mo sọ yẹn ló bá jà, wọn ì bá sọ̀rọ̀ mọ́. Bàbá wa pe ẹ fi gómìnà sájẹ́ kẹrin ó yẹ fún wa gọ̀gàn, wọn ì bá sọ̀rọ̀ mọ́.
Ṣé ọba gómìnà sì máa sọ̀rọ̀ ṣá?
Èmi ò mọ yẹn náà tí má parọ́ ẹ̀mọ́ pé mi nípa nǹkan tí ì mọ̀. Àbọ̀ àwọn mẹ́ta yòókù yẹn wọn ò bá sọ̀rọ̀ mọ́.
Obìnrin tó parẹ́ ìjìyà tó lù ní
Ẹ̀jẹ̀ ó dóbìnrin yẹn, ó náwó ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, á ẹ̀mẹ̀ pé ó máa dùn.
Tó lù ní jìbìtì, tó lù ní jìbìtì owó.
Nílẹ̀ wí ọkọ̀ ẹ̀dá ẹ̀ṣẹ̀ kú ni. Ẹ̀gá àyìn náà ó ṣẹ̀mọ̀ loneliness, àwọn ọmọ ti lọ, àwọn ọmọ ti graduate, àwọn ọmọ ti ṣe irú obìnrin yẹn kò lè pariwo síta náà. Ẹgẹ́ tí ẹ̀mẹ̀ pé àwọn kankan máa ń wà tó pé à ó gbọ́dọ̀ sọ ìsokú ẹ̀, àbí báwọn ìjọba pé ìsonú ẹ̀kú ni. Ẹgẹ́ tí ó ọ̀rá dákẹ́ pé ah, wọ́n ti gba pátá di àwọn ará Canada, ó ọ̀rá débi tí mo ní kí náà máa ń pè é gardener, tí mo ní gbogbo èèyàn, tí mo jẹ́ èèyàn ńlá. Ẹgẹ́ tí pé bàbá ẹ̀kan wà láti kò mọ̀ pé credit sọ́níṣẹ́ ní Canada ni. Ẹ bó ṣe ó ti ẹ ti rí bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tó ń wò mọ́ ni pé kò sí nǹkan tó ń lè sọ tó lè kó wọn dá òun mọ́ ni, kò sẹ́ni tí ò dá mọ́. Lórí bàbá ẹ̀ ti dàrú ṣá. Ó ṣẹ̀ṣẹ̀ pé 58 ni o.
Ní Rashidi.
Kò yẹ pé sísì Rónkẹ́ jùlọ. Rónkẹ́ was born in 1967.
67 January kìíní wọn bí Rónkẹ́ ní January sọ pé oṣù ní Rónkẹ́ fi jù lọ. 1967 wọn bí àṣírí yóò ti mọ̀ tó mọ̀ ni mo ṣe dàkọ̀ Rónkẹ́ yẹn jẹ́ Rónkẹ́ náà sì tó bá ń gbọ́ ó ètè máa gbọ́. Àtùmọ̀ yẹn ní bọ̀bọ̀ ìmọ̀ èmi àbí kó wá ṣépè sí pé òun ò tọrọ owó lọ́wọ́ Rónkẹ́ rí tí mo rí báyìí tí mo kà. Àṣì.
Ìyẹn ni mo kọ́kọ́ gbọ́, ni mo kọ́kọ́ wò wípé ṣé a ti ṣin ọba yàn báyìí nílẹ̀ kóòtù òjìrè? Ẹ wo ibi tí àwọn olóṣèlú tí wọ́n bá wa dé. Àwa kan a sì fẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí, a sì ń tọ̀ wọ́n lẹ́yìn pé kí wọ́n máa tì wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Bàbá tí wọ́n mẹ́nu bà nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ yẹn, mo wá ṣiṣẹ́ ìwádìí dáadáa. Mo rí wípé bàbá náà, àwọn náà ń kábàámọ̀ wípé wọ́n fi ẹni yìí sí ipò. Wọ́n ní ohun tó ń dùn àwọn tọkàntọkàn ní wípé àwọn fi àyè sílẹ̀ láti jẹ́ kí gómìnà ìgbà náà, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, lu àwọn nípa ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìwó lásìkò yìí. Ìyàwó rẹ̀ tú àṣírí lóríṣiríṣi, mò ń gbọ́ ó fọlè kàn ó ní ọba yahoo yahoo, ó ní ó bọ́ ọmọ, oríṣiríṣi allegation ni wọ́n fi kàn án. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ kóòtù òjìrè, ẹ jẹ́ ká fi gbogbo àwọn oríṣiríṣi awuyewuye tó ń lọ, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ ká tún ilé wa ṣe. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ ká wo ibi tí a ti ní ṣubú lọ́jọ́ iwájú mọ́. Àwọn ipò kan ṣì wà tí wọ́n ń bọ̀ lọ́nà, ipò ọba àwọn olóríṣiríṣi wà ńlẹ̀. Ẹ jẹ́ ká ti bí yìí ká fi tún ìwà ara wa ṣe. Àwùjalẹ̀ ń bọ̀, ìlànà wo ni wọ́n ń gbé? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ afọbajẹ, ṣé mo dúpẹ́ o pé èsì ta ti ń gbọ́ lórí ti Àwùjalẹ̀ ó sì ṣe faramọ́ lásìkò yìí, ṣùgbọ́n final result ló ṣe kókó. Ẹ jọ ìyẹn fọ afọbajẹ lẹ̀ fi eléyìí ṣàríkọ́gbọ́n. Ẹ̀yin tí ìlú Ìpẹ̀tùmọdù, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí lápá abẹ yẹn, wọ́n ní àwọn afọbajẹ kan náà ni wọ́n fà á. Kí ló dé? Ohun tá a máa jẹ, adẹ̀fẹ́ fi bọ́ ohun tá a máa jẹ́ jẹ́. Ẹ jẹ́ ká ro ti àwọn ìran tí ń bọ̀. Ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀là. Kí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tó dé ipò yìí, nígbà tí wọ́n fẹ́ yan ẹni tí ó gbéṣẹ̀ káwọn tó débẹ̀, ẹ wo oríṣiríṣi awuyewuye, ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ bó ṣe ń bára wọn fà á. Kí Aláàfin Ọ̀yọ́ tó dé ipò náà, ẹ wo bí wọ́n ṣe bára wọn fà á kó tó di wípé ó bọ́ sí ọwọ́ ọba Akeem Abímbọ́lá. Ìgbà tó dé stage kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní doubt, ṣé lóòótọ́, ṣé Ifá ló yan àwọn ẹni wọ̀nyí nítorí àwọn ìwà kan? Òun ló tún wọ́n ń ṣẹlẹ̀ yìí o. Ṣé ká sọ wípé a fẹ́ máa lò ó lọ bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, máa fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Àtúnṣe ló yẹ ká máa lépa báyìí, torí èmi kọ́, torí ọ̀la ni. Ẹ wo, ó tán lẹ́nu, ó kù síkùn, ìyẹn lọ́rọ̀ agbáwo. Ọ̀rọ̀ bàbá yìí, ẹ jẹ́ ká dìímú, ẹ má jẹ́ ká fi jẹun. Ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ à ń bú ọba kan, à ń bú ọba kan, kì í ṣọ̀rọ̀ à ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn èèyàn kan. Ọ̀rọ̀ gbogbo wa, ẹ jẹ́ ká jọ wò ó ibi tá a lè ti gbà ṣe àtúnṣe.
Ìwàkúwà lobìnrin wá nǹkan oṣù. Wọ́n wà desperate, ó sì mọ̀ pé òun kọ́ ló tọ́ sí tí ìbá ṣe agbára àrẹ́gbẹ́ ìjọba. Ṣùgbọ́n ó ní ẹni tí àwa lè tẹ̀lé.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tàbí jọba.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìtọ́lọ́mbà ti yàn fún yàn, dandan ni kó bọ́ sí Ọlọ́run rẹ̀ ni ló fi jọba, ni ló fi tirú wa sí irú àṣìṣe yẹn kọ́ lọ́ọ́ má jẹ́ àṣìṣe.
Àmín, àmín.
Ní òní, èmi láti fi òní tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé pé Irú mi ṣe nǹkan àìmọ̀.
Olúwa o.
Torí tí n bá mọ̀ ní pé èèyàn báyìí ni, mi ò ní gbà fún Arẹ́gbẹ́ tí í ṣe gómìnà wa ń gbà náà láti gba ẹ̀bẹ̀ tó bẹ̀ mí pé òun fẹ́ fi jọba, pé ká lọ ṣe. A sì dúró ń bẹ́ẹ̀. Ó ní a máa tọ́jú à ń fún lówó oṣù, à ń dáṣọ sí lọ́rùn, ṣùgbọ́n tọ́lọ́ ní ó ṣẹlẹ̀ ńlọ́ṣẹlẹ̀ yẹn.
Ló ṣẹlẹ̀.
Ní tí mi ká lè fi àsìkò yìí bẹ̀bẹ̀ ni pé kí Ọlọ́run kó bá ní tùnú kó rí ọ̀kan ìṣe Ọlọ́run, kó má fi irọ́ gba ìbùkún láti lọ́ọ́ máa fi àwọn ọmọ ọba tìmọ́lé, kí a máa jẹ wọ́n, kí wọ́n máa lọ fọlọ́pàá kó wọn Láti Àbújá.
Látàbújá.
Ńgbà tá a lọ́lọ́pàá ní Ìwó, a ní
Lọ́ṣogbo.
A ní lọ́ṣogbo, a tún ní AIG ọ́fíìsì ńbẹ̀.
Lọ́ṣogbo again.
Ó wá di pé ó tún sọ sórí kinní pé òun ó fìyà jẹ wọ́n, òun ó tì hàn mọ́lé, gbogbo nǹkan tó lóun pé kẹ́ni kankan má bẹ́ẹ̀. Ó wà lórí rédíò, ọ lórí ibi tó ti pe ìjọ tó ti ń sọ̀rọ̀. Ó ti wà pé ó dẹ̀ kí n sọ lọ́hùn níjó ní ìlópin rẹ̀ lọ́lọ́hùn, ó sì ti já yẹn pọ́ǹsì, ó ti sọ̀rọ̀ di òjìṣẹ́ Ọlọ́hun. Nítorí fẹ́ bí Ọlọ́run nìkan lọ́n bá kó tùnú àwa tá a gbé débẹ̀. Èébú ló ń bú wa níbi ọ̀sẹ̀ 6 ń sìn, mọ́ gbọ́ pé ó bú èmi gan lára.
Again.
Bẹ́ẹ̀ ni, ọlẹ́nu mi rí jẹ́bẹ̀lẹ̀ jẹ́bẹ̀tẹ̀. Bàbá òun ọmọ ń sàmì náà ni bàbá rẹ̀ tí ń gbọ́dọ̀ mi tí mò ń bọ́ tí Ó ní máa ń lù mí.
Ó ní máa ń lù yín.
Abíọ́lá Ògúndó.
Àánú bàbá òun náà kàn sọ yẹn ni.
Mo mọ́ṣáláṣí èmi tèmi jẹ́ member of the board of trustees, mọ́ṣáláṣí tèmi tún extension ẹ̀kọ́, ibẹ̀ ló ti sọ ọ́ pẹ̀lú ìjọsẹ̀ 3 4 lọ sí. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ní asápẹ́ fún wèrè ìjó òun wèrè ẹgbẹ̀ra Ẹ̀rọ mi ò lè máa dá lóhùn ní tí màá máa gbàdúrà ni pé kọ́lọ́mbà mi yí lọ́kàn padà, kí ìwò bá lè tòrò, kí Ọlọ́run jẹ́ kó mọ̀ pé ilé ìjọ, ilé ọba mẹ́rin lọ́wọ́ àti ń jẹ́ Olúwo, kí ó má ba ilẹ̀ jẹ́, torí pé tó bá ba ilẹ̀ jẹ́ ní ìsìn kò dá lọ́dọ̀ àwọn ọmọ ọba.
ni wọ́n.
Ibi tí ọkàn ìdílé tiẹ̀ ẹnìkan náà lọ dá wà, ìdílé mẹ́tẹ̀ẹ̀ta yòókù wọ́n dá wà. One of three now, ó ń fi ọlọ́pàá kó wọn. Àwọn yẹn mọ̀gbọ́n sì pé wọ́n ti lọ bá àwọn abánikẹ́dùn.
Ẹ bá mi, ẹ dákun, ẹ má bínú sá, ẹ má bínú sá. Ọlọ́pàá tó fi kó wọn lọ sí Àbújá yẹn, kí ló ní wọ́n ṣe?
Ó ní wọ́n bà òun ló kọjẹ́, cyber offence ló pè wọ́n. Àwọn yẹn wọ́n pera wọn jọ, wọ́n sọ̀rọ̀ gbogbo ibi tó ti ṣe àti tíyàwó ẹ sọ pé ó ṣe tí ò dìnáyì ní a sọ. Wàláì, mo lè fi Ọlọ́run búra pé mi ò tẹ wàá mọ́ bá pípín yẹn ṣe kìíní yẹn, èmi náà gbọ́ ni, ó sì dùn pé wọ́n jẹ́ ń gbọ́. Wọ́n dìde pé àìjó làwọn tó máa ṣẹrú dà, ó yẹ káwọn sọ̀rọ̀. Nígbà tó wá tó dìde tó ní Ìwó yìí ṣe Ìwó ti di olórí ilẹ̀ Yorùbá.
Ó ní ìfẹ́ kì í ṣe ilẹ̀
ó ní ìfẹ́ tó tọ́ sọ. Wọ́n níyẹn ló ti àwọn táwọn fi dìde à ń sì pàpà ìtàn àwọn tó wá sọ gbogbo àwọn nǹkan míì tó ṣe tí ò deny, tí ó jẹ́ pé gbogbo ayé ti mọ̀ gbogbo bó ṣe ṣe tó tí wàá torí ẹ̀ kó ọ wá lọ competition sí Police Service Commission lọ́dọ̀ chairman.
bó ṣe
Àwọn ẹ̀dẹ̀ ní nígbà wọ́n rí pé ọba ìlú ní wọ́n sábà treat bẹ́ẹ̀ bá sì lẹ́jọ́, àwọn ọlọ́pàá ọkọ̀ gbé yẹ̀pá mọ́nà kí wọ́n tó ṣe. Ètò àbúrò ń bẹ̀rẹ̀ pé ó ń lérí pé wọn ò ní gbà wọ́n ní sí wọn ò ní gba béèlì wọn. Bọ́ wọ́n gba béèlì wọn, káàdẹ̀ tó gba béèlì wọn náà, ojú àwọn yẹn rí mọ̀.
Èyí ti rí láì pààyàn.
Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe, àwọn ọlọ́pàá kan rí i pé kí ló dé kẹ̀ kí wọ́n tó gba béèlì fún ẹni tí wọ́n kọ́ mú. Wọ́n á tó wá fẹ́ máa kó gbogbo àwọn ọmọ ọba kọ̀ọ̀kan. Mo gbọ́ lẹ́nu ọjọ́ 3 sí pé wọ́n ti lọ bá àwọn human rights sìn Àwọn ti competition against ọlọ́pàá àti gbogbo àwọn tó ń ṣe kìíní pé ó ti á dé díẹ̀ sí gbogbo owó rẹ̀ tí bá ń ná, mo rò pé àwọn ọlọ́pàá ti fẹ́ rí.
Owó òfùnà mọ́.
Owó ń bẹ lọ́wọ́ o, owó Saudi tí wọ́n ní ni o, èmi ò ní báńkì ẹ̀ ńgbà mú fún lówó oṣù ni mo sì lákàntì ẹ̀ lọ́wọ́. Mo ní ti Àtiwó mo ní ti ìlú èbó gan lọ́wọ́ ńgbà tí àwọ̀ ẹbí mọ́ tí wọ́n sanwó sí ìlú èbó láti sanwó hospital, gbogbo yẹn ló ń bẹ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Tí mo fẹ́ fi àsìkò ìgbà ni pé kí láti ṣe sí àwọn ọmọ ọba yìí, ìyà ń jẹ wọ́n, àwọn tí ò ní lọ́wọ́ tó wà lọ competition táwọn ọlọ́pàá àti Àbújá wa mú wọn ní wò.
Látàbújá wá sí wo.
Wọ́n dẹ̀ ń invite gbogbo wọn, àwọn yóò sì lò lọ.
Bàbá, ìjọ ẹ má bínú sà, ìjọ tí mo wá sí bíbá yẹn, mo gbọ́ pé wọ́n pè yín jọ yẹn náà sọ pé wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ wà níjọba yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn tí wọ́n gba béèlì wọn àkọ́kọ́, bàbá, ọ̀dà jọ́mìlì wọn lò ní.
Wọ́n wá ní kí wọ́n tó kí àwọn kan kí wọ́n tó máa bọ̀.
Kán tó mú àwọn míì mọ́.
Nígbà tí ẹnìkan tí wọ́n mú yẹn tí yà jẹ tán dáadáa, ibi tí wọ́n ti wá gbọ́n nù, tí wọ́n ti lọ gba lọ́ọ̀yà, tí wọ́n ti lọ gba lọ́ọ̀yà wà nù, ọmọ ọba Alámúyẹ ní lọ́ọ̀yà tó bá ń lọ. Wọ́n jọ ṣe bẹ́ẹ̀ ni wọ́n lé ọ̀sẹ̀ kan láti mọ̀lé. Nígbò tí wọ́n mọ̀lé tán, ọbẹ̀ lọ lu òyìnbó, lọ Canada bíbí ibo ni a ló lọ. Nígbà tí ọgbọ́n olóhùn sì máa ṣe wọ́n rá láàánú tó lọ bá wọn ọlọ́pàá, láwọn ọlọ́pàá tó rí pé òfin ọ̀sọ́ pé àti àmọ́lẹ́jì báyìí, wọ́n dẹ̀ ti perfect gbogbo tí òfin wí tí wọ́n fi wọ́n ní kí wọ́n mú lọ́ọ̀yà yẹn, kí wọ́n mú civil servant méjì tó dé level kan wọ́n mú wa. Àwọn yẹn dẹ̀ Wọ́n rí láàrin ìjọ 4 tí wọ́n rí, wọ́n ní ọgọ́ ọlọ́pàá tí ó ṣàyẹ̀wò kò wá bí iṣẹ́ wọ́n wà rẹ̀ nìkan ẹni Ọlọ́run sára wọn lọ́wọ́.
rí.
Ẹ̀yìn ẹ̀ lọ́ba ni wọ́n tún máa kó àwọn míì ibo wọn ti ro tí wọ́n máa fi lọ sí Àbújá. Bọ́ọ̀lù ń ṣe àṣìlò àwọn ọlọ́pàá tí wàá rí náà sí mòrò pé èmi ọba sọ̀rọ̀, ariwo mi ló sì ń pa kiri sí pé èmi ń bọ́ rán wọn níṣẹ́ tí wọ́n dá wọn sí.
Sáwọn náà wà lọ́pọlọ, kò sẹ́ni tó lọ́pọlọ tó gbọ́n mọ́ tó ń ṣe nínú wọn àgbà tí bàbá bá ṣẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ọmọ Prince Lámúyẹ gan tó kàwé dẹ́rẹ́ fẹsẹ̀ ń bẹ́ẹ̀ nù wọn. Èyí tí wọ́n ń sáré kiri sí ni pé báwo ló kọ owó tí ní bàjẹ́ nínú ìran àwọn ọmọ Oòduà tó dìde nífẹ̀ẹ́. Ìyẹn ló ń ká láǹsìn wọ́n wá yin Ọ̀ọ̀nìrìṣà lè pé ó bàbá àwọn ni, bàbá wọn sì ní òun ló ń sísan pa kí Ọlọ́run bá kọ́ má ṣe lọ́nà. Wàláì tàláì, ọ̀rọ̀ yẹn ń dùn mí nínú pé mo wà nú à ń tó fi jẹ ọba yẹn. Èébú sì pọ̀ nígboro.
Bàbá mi.
Yẹyẹ ni ẹ máa ṣe tá a bá ti di pé ìjókòó.
Bá mi, ẹ dákun, ẹ má bínú kẹ́ tó máa sọ̀rọ̀ lọ. Ṣé ẹ̀yin èèyàn kan ti bi mí léèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí pé ibà bàbá náà fi jọba. Mo sọ ńjọ́ náà fún yín wípé gómìnà fọ́ àwọn bàbá ní ẹni tí wọ́n fẹ́ fi jọba tí gbogbo ìlú àtàwọn gbé dání, so wọ́n kàn fẹ́ tọ̀ lọ́nà tó yẹ in the course pé wọ́n ń dúró de àsìkò tó yẹ táwọn máa ṣe ni Arẹ́gbẹ́ mú òun wá. Àwọn dẹ̀ wò wípé mo ti ṣe interview rẹ̀ náà tí bàbá sọ wípé àwọn wò pé òkè báwọn ọba gbà náà, báwọn bá fa tàwọn sílẹ̀, Arẹ́gbẹ́ náà ni ó crown rẹ̀, kò síbi kankan táwọn fẹ́ pé làwọn kúkú fi gbà fún pé bàbá ò dẹ̀ mọ ọmọ yẹn rí.
Wàláì tàláì, òun ò rí rí.
So ìgbà tó ń dẹ̀ tó.
Ìjọ tí wọ́n ta jáwélé lórí gangan níjọ́ tí tó ń sọ̀kalẹ̀ báyìí ló kí mi, ó sì gbé ọmọ, ó sì bá mi sọ̀rọ̀ ṣírí. Kí ló sọ fún mi? Ó ní bàbá yín ni bàbá mi, tẹ́ ẹ bá mọ mẹ́rin tí máa ṣe tí mo ṣe ẹ̀ ní fẹ́ kí n jọba.
Olúwa o.
Ó ní ọmọ Kọ́lá Àkàbí lòun. Mo ní kí ló dé? Ó ní sọ wọn fún bàbá wọn gan, àwọn játa ń gbé àwọn lọ tọlọ́pàá, òun sì mọ̀ pọ̀ ṣẹ́ mi ńgbà tí a jó ilé wa ní ayé ogun wẹ́ẹ̀tì ẹ̀.
Àwọn jó ilé yín.
Èmi nìkan kọ́, lọ́ọ̀yà rẹ̀ mú Ọ̀túnba lẹ̀ wò wọ́n jó pọ̀.
Kí ló wá ní í ṣe pẹ̀lú bàbá tiẹ̀?
Nígbà tí bàbá rẹ̀ ní a ní ó lídìí àwọn tó jólé lọ́dún náà.
Ooo, bàbá tó abájọ.
Kọ́lá Àkànbí bàbá
So kò sì wà hù ń sìn nìyẹn, ìwà bàbá ẹ̀ ní wù.
Ẹ má jẹ́ àsọ pé bàbá ẹ̀ lóko nítorí ká bá nínú ààrẹ ni ó fi wà.
Ní ó ṣe. So tí mo wá fẹ́ fàyọ́ mẹ́rin ni pé ẹ̀gbọ́n tí bàbá kọ́kọ́ fi bẹ̀rẹ̀, bàbá ní àwọn bẹ gbogbo àwọn èèyàn, wọ́n ní àwọn náà regret pé àwọn ti lọ́wọ́ nù bó ṣe jọba. So mo rò pé question tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bi mí tàbí táwọn èèyàn máa ń sọ pé ẹ bá àwọn bàbá náà wọ́n fi jọba bá àti put yẹ to rest now, torí bàbá ti wà kọ́kọ́ wọn kọ́ apologize pé àwọn ti ẹ̀ lọ́wọ́ ń bẹ̀, pé inú àwọn gan ò dùn mọ́ pé àwọn lọ́wọ́ nù bó ṣe dé ipò yẹn nítorí ìwà tó ń hù yìí. Inú àwọn ò dùn pé àwọn forí ṣe fọrùn ṣe, wọ́n náwó wọ́n nára títí títí kó tó di àsìkò tó fèsì wọn láti máa bú wọn. Òun náà lẹ́yìn náà dẹ̀ tó gbọ́ yẹn kí ẹ̀mí àwò torí Olúwo orúkọ àtìrádéyàn ilẹ̀ wa ní kóòtù òjìrè ni, so kò lè bà orúkọ yẹn jẹ́. Lèmi fi máa ń pè ní ẹ̀mí àwò tàbí kí n pè ní Rasidi Elétekete. So kò wá lè Rasidi Elétekete wà lè bà gbogbo lẹ̀ jẹ́ tán pátápátá. Bá ǹjẹ́ mojú táwọn èèyàn tiẹ̀ fi ń wo Ìwó sí bí ẹni pé kò sí èèyàn kankan bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ń bu àgàn wọn àti ojú wa. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ni ó tó ta mọ́ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Tó sọ̀rọ̀ alápàṣàbọ̀ ọ̀rọ̀ eégún tí ò sì yẹ kó kàn Ìbàdàn ló ní Ìbàdàn.
Àbí?
Ìwó ò sì lẹ́nu àti búbàdàn torí Ìwó ní àǹfààní púpọ̀ ní Ìbàdàn tí ò yẹ ká takò wọ́n. Ní ìgboro Ìbàdàn yìí, ọmọ Ìwó mẹ́fà ló ti jọba.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwó sì gbọ́dọ̀ máa tẹríba fún Ìbàdàn bó tilẹ̀ jẹ́ kó dé. Ní ìsìn ogun ń lọ ńlẹ̀ lábẹ́lẹ̀ tí ìbá sàwọn ẹni Ọlọ́run, ó ní èèyàn tí wọ́n ti pa ní òkè ọba níbi oko wa gbogbo pẹ̀lú Ìbàdàn. Tó ń bá sọ̀rọ̀ àlàáfíà, wọn à ní máa pa àwọn èèyàn wa.
Olúwa o.
Ẹ sáà jẹ́ kó torí Ọlọ́run, ẹ bá ń sọ̀rọ̀ dúndùn fún, ẹ bá ń bẹ̀ ẹ́, mo fi ọkọ̀ owó bẹ̀ ẹ́, mo fún ọkọ̀ pé bàbá rí ọ̀jẹ́ nǹkan tọ́lọ́run ti ṣe àwa ní èèyàn nígboro Òwò táwọn ṣe nǹkan kiri mọ́ṣáláṣí tí wọ́n tó ti sọ̀rọ̀ mi ní bí ọ̀sẹ̀ mẹ́ta sí i, èmi mọ̀ kọ́ extension rẹ̀ káńsù ọlọ́mọ wẹ́wẹ́, èmi mọ̀ kọ́ tí wọ́n ti ṣe káńsù títì ó ní etí tí mo ṣe ìgbà tí rẹdibúṣẹ́ wa tọ́sẹ̀ èdè níwò, èmi wọ́n fa rẹdibúṣẹ́ látòkè ọjà dé sàlẹ̀ ọba. Ìgbà tí iná dé nílẹ̀ Ìwó, èmi ń bọ̀ fa iná látòkè ọjà lọ sí gbogbo òkè ọlá, ẹ̀yàn ìsàlẹ̀ ọba, gbogbo wọn yẹn. Èwo la fẹ́ kánú yẹn àdìpèlé Ọlọ́run ṣe fún wa a sì ná. Ó ní ìyàn tá a ti rán Mẹ́kà láyé, ó ní ìyàn tá a ti rán Jésù ní Jerúsálẹ́mù.
Bá mi, ẹ dàpọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ bí yẹn, má bínú o. Ṣé ẹ lọ Mọ́kà rí ni?
Ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dínlógún mo ti lọ Mọ́kà.
Ẹ̀mẹ́rìndínlógún, 16.
16 times. Mo sì máa tún káwọn yẹn lọ. Tẹ́ ẹ bá bè lọ́dọ̀ àwọn tí ó torí wọn pé tá a jẹ́ tí wọ́n pàdé Mọ́kà, máa bọ́ gbogbo àwọn èèyàn tó àtìgbà tí máa wà ní Mẹ́kà ni.
Olúwa o.
Bẹ́ẹ̀ ni, bàbá wa kan wà, bàbá wa tí à ń rí òní kú láéláé, Aláàjì Ẹ̀dúnrọ̀ Sálíńsílé, ẹ máa gbóhùn lórí gbogbo àwọn alápàtà. Ọdún kan wọ́n wá sí Mẹ́kà, gbogbo tí wọ́n gbé tí wọ́n di lọ́wọ́ pátápátá ńlá ibi wọ́n ti ń ta wá ní wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ́mọ́ wọn lọ́wọ́. Èmi sì wá láti London ní agbára Ọlọ́run, bó ti jẹ́ pé wọ́n ti lówó kí n tó lówó, mo dá gbogbo wọn padà.
Olúwa o.
Wọ́n sì fi oṣù kan ṣàdúrà fún mi ní Central Mosque níwò ní ọlá bàbá. Àdúrà bàbá yẹn sì ń gbà.
Olúwa o.
Òun ni olórí gbogbo ẹlẹ́ran ilẹ̀ Yorùbá. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá rẹ̀ náà òun ni máa wà mí nínú ilé tá a ti ń sọ̀rọ̀ nísinsìnyí Ìbàdàn, bí bàbá rẹ̀ ti ń ṣe bíi ó ń ta ìǹṣọ́ránsì oṣù kìíní nígbà tí òsì sì fún tèmi ní ọ̀dọ̀ mi níbi tí njọ́ tí n bá rí dírẹ́bà tí ó gbì oní ó gbì mí lọ sí wo ní àjọ lọ gbogbo ẹ̀yẹn Kọ́lá Àkànbí bàbá rẹ̀.
Olúwa.
Èmi ò fẹ́ sọ ìbàjẹ́ bàbá rẹ̀ torí wípé òun gọ̀, ó ní bàbá wọn máa ń lù mí ṣe. Ṣé bàbá rẹ̀ láyé àti lù mí ṣeré yóò kú dànù.
Ògùn dòkun.
Ah, níwò níwò.
Bàbá bí ìbá sì wọ ní Nàìjíríà.
Wọ́n padà.
Ní Nàìjíríà.
Wọ́n pa Kọ́lá Àkànbí.
Báyìí mo fẹ́ kẹ́ ẹ mẹ́nu bà ọ̀rọ̀ yìí sìn, nítorí pé mo gbọ́ pé ẹ ti lọ Mẹ́kà lẹ́ẹ̀mẹ́ẹ̀dín.
16 times.
Bá mi ò, ẹ má bínú. Àdánwò kan ti wọ ilẹ̀ Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ kóòtù òjìrè. Àdánwò yẹn sì ni wípé àwọn kan ń wá, wọ́n ń fi ara wọn hàn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. Àwa náà, àwa bígbà tá a ti wá fọ́ ojú inú, àwò wípé wọn ò kì í ṣe ẹlẹ́sìn nítorí wọ́n ń wọ mọ́ṣáláṣí lọ pa àwọn èèyàn tán kírun. Wọ́n ti wá dé ilẹ̀ ní ìsìn, a sì tún rí àwọn àáfàá kọ̀ọ̀kan nínú ọmọ kóòtù òjíire tí wọ́n sì tún ń tẹ̀lé ìlànà jàgídíjàgan yẹn lórí àwọn ọmọ Yorùbá. Ṣé bàbá mi, ṣé bí wọ́n ṣe ń ṣe jàgídíjàgan lórí ẹ̀sìn Islam ní North, ṣé bẹ́ẹ̀ náà ni a ṣe ń ṣe ní ilẹ̀ kóòtù òjíire?
Èmi mọ̀ wípé Ọlọ́run ò sí lẹ́yìn ẹni ibi. Kò sí bí wọ́n ṣe ṣe tó, Ọlọ́run á bọ̀ láti dojú tì wọ́n.
Àmín.
Bí ilé ayé ti rí ní ìsìn, ó tojú sú ni. Àárò tọ́lẹ̀ á máa bá ọ̀rọ̀ kiri. Èyí tí a bẹ̀ ni pé àwọn ọmọ wa tí a fẹ́ lóòkọ tipátipá, tí wọ́n rán wọn ọ̀dà, tí wọn ò níyì, kò sọmọ Yorùbá tí ó ti lé abọ̀rìṣà jáde.
Kò sí, kò sí.
Gbogbo ẹ̀ la fi ń jókòó. Ògún, Ògún ṣe kinní kan, Adé ṣe kinní kan, Ifá ṣe kinní kan, kò sí. Ṣé ẹ wá rí àwọn tí ẹni tó ràn wọ́n lọ́wọ́ wọn, torí ikú wọn tí ò ní pẹ́ dé, ìní wọn fi ń ṣe nǹkan tí ó ń da ọmọ mẹ̀kúnnù láàmú.
Olúwa.
Táyì tó ń gbowó lọ́wọ́ mẹ̀kúnnù tí wọ́n fi ń kọ́lé, tí wọ́n fi ń ṣe kankan, ilé wọn kú wọ́n mọ́ lórí náà ni.
Àṣẹ o.
Ṣé ẹ rí àwọn ọba wa ní kẹ́ ẹ jẹ́ ká fún wọn ní respect, kí wọ́n kóra wọn jọ dáadáa. Tí wọn ò bá kóra wọn jọ dáadáa, kò sí ọ̀nà bí a sì fẹ́ tètè là á. Tá a bá tètè là á nílẹ̀ Yorùbá òfin ní ìparun.
Olúwa o.
Tí àwọn ọba wa tí wọ́n bá fẹ́ rárá wọn, tí wọn ò fi ìtàn yára wọn, tí wọ́n fúnra wọn ní ọ̀wọ̀, tí wọn ò sọ wípé èmi mo jù ọ́, ìwọ ló jù mí, tí àwa òṣèlú náà tí a sì fi ìwà ìjàmbá da ìlú, tí a bá fẹ́ yọ nínú ètò ẹ̀wì o, àwọn ọba wa ká fún alágbára wọn padà bí wọ́n sì wúlò.
Ẹ̀yin lè sì ní kejì tó máa sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta fún mi, ká fún wọn lágbára wọn padà.
Padà. Gbogbo ohun tí òyìnbó ń lò lónìí, democracy nǹkan jẹ́ pàdó, ilẹ̀ Yorùbá ní democracy lọ sí gbogbo òde.
Ilẹ̀ Yorùbá ní democracy.
Bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ mọ̀ pé bọ́lá bọ́ba ṣe níyì tó láyé àtijọ́, wọn èròjú ọba.
Olúwa o.
Àbí ọba kan jáde ẹni àwọn yóò àwọn eléhùn tí wọ́n jẹ ní wa, wọ́n fẹ́ dé èèyàn.
Ẹ ok, ká tí kọ́mọ̀ tí kò rẹ̀ bá mi, kí lè rí sí ọ̀rọ̀ sẹ̀ríà kóòtù nílẹ̀ Yorùbá?
Kí ni jẹ́ sẹ̀ríà? Ṣé kò sí sẹ̀ríà ńlẹ̀ tẹ́lẹ̀? Gbogbo ètò tí Yorùbá ṣe tẹ́ fi ń dájọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ètò mọ́yàn ọmọnìkejì yẹn ni wọ́n ń ṣe sí.
Bẹ́ẹ̀ ni.
Ìkíni tó ń jẹ́ sẹ̀ríà, ṣé wọ́n yàn wọ́n jẹ tẹ́lẹ̀ ni? Sẹ̀ríà, ẹ bá ti bẹ̀rẹ̀ sí gbé ẹ̀sìn ẹlẹ́sìn, tẹ́ ẹ gbégun ti yín, tẹ́ ẹ sì gbégun ẹ̀tọ́ yín, ètí ìdálẹ̀ náà ní ogun, ìbànújẹ́, ìyapa nílò. Sẹ̀ríà, Christian wà ń lẹ̀, onífá wà ń lẹ̀, ológun wà ń bẹ, gbogbo wà ń bẹ. Ṣé wà ṣé tí nǹkan bá kan mùsùlùmí àti ológun, ṣé wọ́n ní kí wọ́n jọ àròjọ
ní sẹ̀ríà kóòtù? Ẹ mọ̀, àwọn tó sì gbé dání bàbá, àwọn ọmọ kóòtù òjíire wa yìí.
Àwọn náà ni wọ́n bá ti lọ sí Maka tí wọ́n rí ọ̀nà gbà bọ̀, ebe rí mi ò fẹ́ sọ tó lúwo torí pé tèmi ni pé kọ́lọ́ ń bá ń yí padà.
Tàbùkù wà ní.
But àwọn náà wọ́n influence tó lúwo sí bá mi ẹ mo fẹ́ tún wá béèrè question kan mọ́ gbàgbé. Ẹ sọ̀rọ̀ pé njọ́ tó jọba tí wọ́n lọ súre fún nídìí Ògún, bàbá, ṣé kìí sógun náà ni wọ́n sọ pé ó ti gbé ó ti
Ó ti gbé, ó ti lọ gbé dànù sínú igbó.
Ògún tó jẹ́ pé njọ́ tó ń jọba.
Ó wà nù magazine mi, fọ́tò yẹn wà mẹ́.
Bàbá, kí ló lọ sí nídìí Ògún gbà yẹn?
Ọlọ tọrọ gbàṣẹ tí wọ́n ṣe Ó ibẹ̀ ní láti jáwélé lórí.
Nídìí Ògún.
Ọ wà nù ṣé kí ni ká mo fẹ́ wà sí.
Ṣé ẹ fẹ́ parọ́ ni? Ẹ lè parọ́.
Nígbà yẹn ló wà ní pé ó ní àwọn ọ̀rẹ́ òun àti Ọọ̀ni tó wà lórí oyè yìí, ọ̀rẹ́ ọ̀rẹ́ ni wọ́n. Bàbá Ọọ̀ni dẹ̀ náwó lé lórí láti pé kó fi lè ka school cert tọ́ka. Òun àti sábà ń lọ school, bàbá yẹn ni máa gbọ́n wọn lọ sí ilé ìwé.
Bàbá wùsà?
Bàbá tó bí Ọọ̀ni.
Ok, bàbá tó bí bàbá wa Ọọ̀ni ìsìn.
Bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n máa ń gbé Ọọ̀ni lọ sí sùkúù, wọ́n gbóhùn náà lọ. Wọ́n dẹ̀ jọ náà lọ́wọ́ ẹ̀ gan-an nípa pé kọ́ má fi lè kàwé torí bàbá rí òfin ṣe.
Olúwa o. So bàbá kábíyèsí wa Ọọ̀nìrìṣà, wọ́n participate inú bó ṣe ní ìwọ̀nba ẹ̀kọ́ tó níyẹn.
Bẹ́ẹ̀ ni. Wàláì tàláì sọ́bìlàlà èyí tí mo mọ̀ tí ó lè bó ṣe à ń hùwà ibi sí wọn ní òye mi kódà gbogbo àwa tá a ràn lọ́wọ́ pátápátá ló bá sọ ta. Ẹ rántí pé ńgbà tí wọ́n tó ní bench just bench ọ̀rà méjì fún mọ́ lọ gbé Ọbásanjọ́ ọ̀rẹ́ mi ọmọlúàbí jáde láti Abẹ́òkúta wá sí Ọ̀ṣun tá a fi bẹ kóòtù ní òfin lọ sẹ́wọ̀n gbá ẹ̀ náà. Ọbásanjọ́ náà ó ti bú Ọbásanjọ́. Ọbásanjọ́ bá rí mi sá ní àhà olóyè ó gbé tọ́ọ̀gì wà bẹ́ẹ̀ mo sì tẹ̀lé ọdún lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọbásanjọ́ alẹ́ gbé tọ́ọ̀gì wa ó ti tẹ̀lé yìí.
Bẹ́ẹ̀ ni àwòṣe àmọ́ ń gbà yẹn ó sì ti bú Ọbásanjọ́ náà lọ́básanjọ́ sọ̀rọ̀ àrífẹ́ fáwọn ọba.
Olúwa Elédùmarè ọba ayérayé. So ẹ̀yin èèyàn mi ò ṣe rí interview tí màá máa grant tàbí tí bàbá máa grant mi, mi ì ní fẹ́ kó jẹ́ interview tó ń gùn lọ rẹpẹtẹ. Òun kan máa bẹ bàbá lójú yín sìn pé kí bàbá dàkú torí Ọlọ́run kán máa bá mi create ààyè yẹn bí wọ́n ṣe máa ń bá mi.
Ẹ má jẹ́ kí n kọ́ ti yín, n ò ní sáláì máa dá ẹ lọ ẹ̀bẹ̀ kan tó fẹ́ bẹ́ẹ̀. Ẹ bá ní bẹ ìjọba Démọ́lá Ọ̀ṣun kó pe àwọn ọmọ ọba àti Ràṣídì Olúwo kó pe wọn ọ̀dà ní ìgbà tí èmi àti àwọn Bowen University tí wọ́n ṣe nǹkan sí àwọn ọmọ mi tó di kóòtù. Ṣe bí Òyìnlọ́lá dìde wá bẹ̀ mí, àwọn Baptist Convention náà bẹ̀ mí, a sì parí tí wọ́n ṣe ń gbà náà. Ebe mi gẹ́gẹ́ bí Báṣọ̀run Mùsùlùmí ilẹ̀ wò ó, mo sì gbà Oyinlọ́lá fìlọ̀ ọgbọ́n ọgbọ́n mọ́ ọmọ ọba ó dẹ̀ fi ṣe àlàáfíà kìnìún. But mo kọ́ àwọn ọmọ mi kúrò ní Bowel, ìkan lọ sí Òkàn Dàfọ́dí Òǹsókótó, èkejì lọ sí ìkan náà ń pè kìíní, ìkan nù wọ́n sìn ó ń ṣe ní Bílà, èkejì ti di kẹlẹ́ ń pè assistant controller customs. Àwọn ọmọ tí wọ́n jẹ́ kó àwọn nítorí ẹ̀sìn. Now etí èmi fẹ́ ni pé àlàáfíà kí Démọ́lá gómìnà Ọ̀ṣun kó má bẹ̀rù, kó pọ̀ tó ń kó pò sí, kó bá wọn sọ̀rọ̀, kó pẹ̀tù sí ti ń bẹ ńlẹ̀ yìí, torí kò sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe, ó nìkan ló lè ṣe é sìn tó fi lè ṣe.
Báàmì, wọ́n ní tí gómìnà ń bẹ̀rù, àwọn èèyàn sọ̀rọ̀ sí mi létí gan o. Wọ́n ní tí gómìnà ń bẹ̀rù ni pé ìgbà tí ó bá di àsìkò second time wọn kí Ìwó lè tẹ̀lé wọn. So ìyẹn ló wá ń yà mí lẹ́nu pé so àwọn èèyàn tó wà lẹ́yìn Olúwo pẹ̀lú ìwà tó ń wù yìí, wọ́n pọ̀ ju àwọn èèyàn tínú wọn ò dùn sí tó ń ṣe lọ.
Irọ́ ńlá ni.
Irọ́ ńlá ni.
Tó bá ṣe pé tirẹ̀ wo ni, àwa la níbò, àwa la nìtàn, àwa la níbò. N ò dìbò lẹ́yìn gbẹ̀yàn lẹ́yìn kọ́ bá wọlé rí. Ẹ lọ béèrè èmi gan gbogbo wò tí mo kó ẹnìkan ọba ẹnìkan ògo ní àmì rí. Gbogbo council chairman tí wọ́n sì jẹ́ àfẹn tó bá fẹ́ ṣe lọ ní ó sọ pé kì í ṣe pé orí Ọlọ́run ọwọ́ mi lèmi lọ́ ń lò látòrí Bọ́lárìnwá lórí Adégbìtẹ́ tó tún jọmọ ọba, gbogbo wọn pátápátá tọ́lọ́ ń lò mí, Ọlọ́run fún mi ṣe.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ni ẹgbọ́n yìí. Bàbá rán mi, wọn kì í ṣe pé wọ́n rán mi, wọ́n fẹnu ara wọn sọ pé wọ́n bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n pe àwọn ọmọ ọba àti emir ìlú Ìwó papọ̀ kí wọ́n jọ sọ̀rọ̀. Tó bá jẹ́ wípé ẹ̀rù tí àwọn èèyàn kan rò pé gómìnà ń bà, ẹ̀rù second time, tó bá jẹ́ pé òun ni àwọn bàbá tí wọ́n ní ìlú Ìwó lọ́wọ́ ni wọ́n jókòó yìí. Kì í ṣe pé nítorí mo rójú wọn, àwọn bàbá tí wọ́n ní ìlú Ìwó lọ́wọ́ ni mo jókòó yìí, ní jókòó yìí. Ọ̀dẹ̀ èèyàn òpònú gan sì mọ̀ wípé àwọn èèyàn tínú rẹ̀ ò dùn sí nǹkan tí Ràṣídì Elétékété ń ṣe, tínú rẹ̀ ò dùn sí bíi 80-85% àwọn èèyàn tó ń bẹ ní Ìwó ni. Àwọn tẹ́ ẹ lè máa rí tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́ tí ń rí 500, 1,000 fúngbà tó bá tí owó Saudi bá dé, torí ibi táwọn yẹn ti ń rí, àwọn yẹn ò níṣẹ́ wọn lábọ̀, ibi tí wọ́n ti ń rí jẹ, tí wọ́n ti ń rí mọ́ nìyẹn. Àwọn náà sáà dìfẹ́ǹdì ibi tí wọ́n ti ń rí jẹ. Bàbá wa ní àwọn bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n mọ̀ wo ọ̀rọ̀ yẹn ràn, nǹkan ti bàjẹ́ gan. Ẹ gbọ́, bàbá sọ pé wọ́n máa ń bú àwọn káàkiri ni. Nítorí kíni? Ṣé bàbá ní hùwà yẹn ni àbí bàbá ló fi wà yẹn sí inú? Àbí tí bàbá náà bá mọ̀ pé báyìí ni ó ṣe, ṣé wọn ò lọ́wọ́ sí? Ẹgbọ́n kan sọ ọ́ sìn pé ká láwọn mọ̀ pé báyìí ni ó rí, àwọn ò ní sọ̀pọ́ọ̀tì nǹkan tí Arẹ́gbẹ́ sọ yẹn. Wọ́n yàjọ máa fà á lọ náà ni. Tó bẹ́yẹn bá tiẹ̀ fi ẹni tí ò tọ́ ìjọba táwọn aráàlú ò gbà, ẹ ti mọ̀ pé omi ìkòkò ní gba omi kó gbẹ̀yìn kó tún gba sọ̀sọ̀. So èmi náà bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ni tí mo rò pé bàbá gan tí wọ́n ń tó wà pèsè, tí mo rò pé ọba máa pè lọ́wọ́ kan, tí ẹni tí mo rò pé bàbá máa pè lọ́wọ́ kan, ìgbà tí ajá àwọn bàbá ń ṣe lé gbogbo orú wa yìí, níbo la wà ńgbà yẹn? Níbo la wà? So wọ́n dẹ̀ sustain democracy títí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ yín fi dé ni. So tí bàbá bá wá sọ̀rọ̀ tí kìí ṣe ọ̀rọ̀ bàjẹ́, tí wọ́n sọ ọ̀rọ̀ pé ẹ tóbi tó bàjẹ́ ṣe, mi rò pé ó yẹ kó pọ̀ jù gómìnà, mi rò pé ó yẹ kó pọ̀ jù. Èmi náà wá bẹ̀ yín, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, mo fi orúkọ ìyá àti bàbá tẹ́ ẹ dára wọn jáde, mo fi bẹ̀ yín. Ẹ ṣe the needful lórí ọ̀rọ̀ Ìwó, ẹ ṣe the needful lórí ọ̀rọ̀ Ìwó. So ẹ mọ́kàn yín kú òǹbẹ̀ tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìbò ni Ọlọ́run ní gbé èèyàn dépò. Ṣe bẹ́ẹ̀ nìkan lẹ́jọ́ contest tó ṣe first tenure tí ò rí second tenure sí, ṣé irú ẹni bẹ́ẹ̀ tó wá para ẹ̀ ni? Ẹ wo ipò tán wà lẹ́nìí náà, ẹ wo ipò tí wọ́n wà lẹ́nìí.
Ìyẹn náà sì jàjàjà, ó sáré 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 di sí i. Irú mi ọ̀bà irú rẹ̀ ní sọ fún pé bàbá ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ ṣe kankan. Mo máa tí mo lè ṣe tí nǹkan fi lè dàrú. Gbogbo èèyàn mọ̀ lọ́sùn pé ìjọba yarí bá yarí nǹkan nǹkan ni gbogbo èèyàn mọ̀.
So former governor wà lára àwọn tó.
Di sí Oyètọ́lá ó ń somi mọ́lẹ̀ pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, bàbá ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ bàjẹ́, ọmọ yín ni. Níjọ́ kan Oyètọ́lá sí mọ́sálásí fún bàbá fún ìyá rẹ̀, Olúwo wa ń bẹ̀, òun ti tẹ̀lé gbogbo àwọn, èmi sì sáré, ó ti wọlé, wọ́n wọnú ilé gọ́vnà. Ìgbà tí èmi máa dé, bóyá tó di pé mọ̀ mọ́ ni ó ti dìde, Oyètọ́lá àti gbogbo àwọn èèyàn ń tẹ̀lé Olúwo láti kí. Mo ti fẹ́ wọ ẹnu ọ̀nà báyìí, mínísítà ní ẹ dúró, bàbá fẹ́ wọlé. Ayé Oyètọ́lá kò ní bàjẹ́.
Àmín, àmín.
Ó dá wọn dúró ní kí n wọlé, iyì náà pọ̀, mo sì ti wọlé náà, mo sì kí gbogbo wọn.
Ó ní ó sì sọ fún mi ní èdè bí wọ́n pé táyọ̀ bá ríra wa o, kí n má bínú sólò, kí n kì í wàláì tàláì bí gbogbo wọn sì kí mi tán. Oyètọ́lá kí mi wọ̀ fún báṣkì Olúwo ńlẹ́. Ó ní má kí mi, ìwọ ni what enemy ń ṣe ju mínísítà, ìwọ ni ọ̀tá tí mo ní láyé jù, tí n bá ní oògùn rẹ̀ ní bá ti pa ẹ́ dànù. Kí ló fẹ́ fi ọ fẹ́ kí ìjọ parí nù? Mo lé mi fẹ́ kí ọjà rí ìwọ tí mo bọ́, tí mo wọṣọ sí lọ́rùn, tọmọ ẹbí mọ, tíyàwó ẹbí mọ, tí mo sọ lójú gbogbo èèyàn.
Mínísítà dé wà mẹ́.
Iwájú mínísítà ńgbà mínísítà ló ní kí mo sì kí ó disappoint mínísítà.
Olúwa o.
Torí pé kò sí tó ìtọ́lọ́ba ń sọ pé kí n ṣe ní àlàáfíà tí mi ò ní ṣe. Ọmọlúàbí ń bẹ lára Oyètọ́lá. Ọmọlúàbí kò ní gbéraga, ìtẹríba ti pọ̀ jù, kò sì sínú àwọn kówó jẹ. Ẹ̀ẹ́dẹ̀wò iná nu ẹ̀wọ̀ gbogbo lẹ́yìn sí ọ̀run ẹni gbogbo ẹgbẹ́ APC wa. Ó dẹ̀ ń tó gbogbo ọ̀rọ̀ ọbẹ̀ àlàáfíà ni, ẹ má jà, ẹ má ṣe ògbẹ́ tí ẹ̀ nù. Èyí tí ó jẹ́ kí n gba tiẹ̀ iná ni pé ìwà rẹ̀lẹ̀, ìtẹríba àti sùúrù pé ẹ má jà. Ṣé mi ni Olúwa máa bú ni mo ti ní lọ bá Ọlọ́run bẹ̀, èyí tí ń bẹ lórí àwọn gan ó tó, a sì ní í ṣe.
Torí mo sáà rí pé gbogbo àti a bá ń sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ máa ń sọ àìdá tó ṣe, ṣùgbọ́n ẹ tún máa ṣàdúrà pé kọ́lọ̀ wọn bá yín tọ́ sọ́nà.
Ẹ̀bẹ̀ tí ń bẹ̀ sí ni pé kí Démọ́lá gómìnà kó sì ṣe bí ọba lè dá ṣe kó pa àwọn àgbà díẹ̀, ó ṣe é kó Démọ́lá ìsọmẹ́kẹ́ mọ́, ọmọ mi dáadáa ni o, ọmọ mi dáadáa ni, kò ń sọ méke, ó yẹ kó lè wá nǹkan ṣe, ó ní ẹ̀tọ́ láti pè.
Tó ẹ̀yin èèyàn mi ìfẹ́ kíkẹ́ ní ìdágbọ̀n ju bí mo ṣe ń sọ fún yín. Ibi ni màá mú àdàgbà ètò yẹn rọ̀ sí. Àkọ́kọ́ mo ní kí bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe dáadáa fún.
Èkíní, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tọ́lọ́hun ṣàánú yín, pípẹ́ ń bá dá lé iṣẹ́ lẹ̀ tí èèyàn bá ń ràn lọ́wọ́ torí kí wọ́n bàjẹ́ ni tí yín ló dẹ̀ sì ní bàjẹ́ o.
Àmín, àmín, àmín.
Torí pé òfin tí ẹlẹ́gbọ́n tẹni ẹlẹ́ni, Ọlọ́ni bá gbọ́ tiẹ̀, Ọlọ́run gbọ́ tí náà.
Àmín.
Ẹ má jẹ́ léyìí ó ṣubú o, kò gbọ́dọ̀ ṣubú.
Ṣé bàbá.
Àfi kí ọmọ lókè kó jẹ́ pé ká máa gbọ́ gbùgbùgbù, kí iléeṣẹ́ rẹ̀, kí rédíò tiẹ̀ àti tẹlifíṣàn rẹ̀ kó máa láàrin gbogbo àgbáyé lọ sí Amẹ́ríkà, lọ sí gbogbo ẹ̀. Ojú òní ti gbogbo yín. Ẹ jọ nítorí Ọlọ́run, àwa ṣèdè bí tí wọ́n ṣe é délé ayé kọ́lọ́mọ́ máa lọ báyìí. Gbogbo wa ní bọ́dún lọ yóò dáa fún wa. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fòótọ́ sílé ayé, ẹ má jẹ́ purọ́ tanra wa, ẹ má sì jẹ́ abẹ́rù, ẹ má torí owó ṣe nǹkan tí ò tọ́. Irú iṣẹ́ tí bàbá yẹn ṣe ń sìn, ó fi ń enlighten gbogbo ayé. Èmi gan kẹ́kọ̀ọ́ lára rẹ̀ tó dé bá mọ̀ pé kíní yóò dé bí báyìí pàápàá, ó yẹ kéèyàn jiyàn pé à níbo ni ó ti rí. Ọlọ́run sì ń bá ṣe, Ọlọ́run ò ní gbé ẹ̀sùn.
Àmín bá mi, àmín bá mi.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ o.
Ẹ ṣeun, ẹ̀yin
Ẹ má jẹ́ oṣù yé, ẹ máa bá ń sọpọ́ọ̀tì bàbá yìí o.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹ bàbá tí wọ́n ní kẹ́ ẹ máa sọ̀pọ́ọ̀tì mi, ṣe mọ̀ pé irú bí ìbà ilé ní ó yẹ káwa máa débí, ká máa rírì pé bàbá gbọ́dọ̀ jẹ wọn mọ́, ká máa kó nǹkan wá rẹ̀ tẹ̀lé bàbá fúnra ara rẹ̀. Mo ti sọ̀rọ̀ bàbá fún yín láìmọye ìgbà. Kò sí ìgbà tí mo wá sọ́dọ̀ bàbá tí mo regret pé mo wá. Nígbà tí bàbá ò tún máa mú rúmi bí wà tí èèyàn mú ọmọ primary school gbá wá gbàjáde ok lẹ́nu ìgbà bí mo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ fún yín, lẹ́nu ìgbà tí mo débí tí bàbá sì wà lórí bẹ́ẹ̀dì, wọ́n pe èèyàn wọlé, wọ́n dẹ̀ ń ka orúkọ àwọn èèyàn àti báǹkì wọn àti bàbá mi. Ẹ ǹjẹ́ mọ̀ pé bóun fọkàn sí nǹkan yẹn? Ok, ẹ bá ń send 20 sílé, ẹ send 50 sílé, ẹ send kìíní sílé. Ẹ̀kọ́ rẹ̀ tí bàbá rán níṣẹ́ yẹn ò tí ì padà wọlé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, torí ó jáde lọ lábẹ́rẹ́ nǹkan tá à ń ṣe. So bàbá mi, Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí yín sá, Ọlọ́run ní pa yín báyìí, nítorí pé ẹ̀ tí ì kú iná ni àwọn èèyàn ṣe ń gbọ́ gbogbo ń tà ń gbọ́ lẹ́nu yìí. So gbogbo ń tọ́lọ́wọ́ wà á lòyìn fún wa fún ó pọ̀ jù.
Ó pọ̀ gan-an ni àti ìlòdà kan nínú ìdá 10 kí Ọlọ́run Elédùmarè ntí máa jẹ́ rọpárọsẹ̀. Àwọn ẹgbẹ́ yín kan ò lè dárìn mọ́ bàbá. Àwọn ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tó yín tán jẹ́ bí ọmọ wọn ti kú.
Ọpẹ́ ọpẹ́.
Ọlọ́run tó wá dá ẹ̀yin sí, bó tiẹ̀ jẹ́ pé ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ lóògùn rárá. Níjọ́ tí wọ́n gbébọn wá gan, tẹ́ ní ẹ kàn fi ẹ̀gbẹ́ lélẹ̀, mi mọ bẹ́ẹ̀ ṣe ǹjọ́ yẹn. Ó dàbí ẹni pé ẹgbẹ́ Olúwa tí Barrister sọ́njọ́ sí, òun ló sábà máa ń gbé bàbá táwọn ọ̀tá bá ti dé, àbí bá mi?
Bọ́lọ́wọ́n ọba pa ní, ẹ̀dá kan lè pa ní.
Kókó ọ̀rọ̀ yẹn, àjòrí ọ̀rọ̀ yẹn gangan gangan ńlẹ́gbọ́ yẹn. Bàbá ní tọ́lọ̀hún ọba pa ni, ẹ̀dá kan ò lè pa ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń jẹ́ sábàbí tó jẹ́ pé wọ́n ti ṣe pé mọ́tò tó gbá ń jò yẹn, mọ́tò yẹn ò gbá, tó bá délé rà ń lọ kú ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, mo ti rí ẹnìkan, mo fẹ́ fi èyí ṣe, mo fẹ́ fi eléyìí ṣe, ẹ fi kásẹ̀ rẹ̀ lẹ̀ torí mi fẹ́ kó gùn jù, ó ti ń gùn jù. Bàbá wọn, ọmọ kan ó súnmọ́ ọ̀rẹ́ mi, àbúrò ọ̀rẹ́ mi ló jẹ́. Wọ́n wá ríran sí pé kó lo kó ṣe ìgbélé ọjọ́ 7. Ọ̀rẹ́ mi yẹn, ẹ̀gbẹ́ ẹ̀ ọ̀rẹ́ mi yẹn máa ń lọ ọbẹ̀ dáadáa. Kódà ẹ̀dá èmi pẹ̀lú ẹ̀jọ́ débẹ̀ lẹ́ẹ̀kan rí gbà tí àbúrò rẹ̀ ṣe ìgbélé ní no church yẹn. Now gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń wá sọ́dọ̀, everybody máa ń ó wá di ọjọ́ keje, àwọn ọjọ́ tí ó jẹ́ pé tó bá ti di alẹ́ ó máa kúrò ńbẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wá wá. Gbàtàwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn wá, ó wá ní òun fẹ́ sin àwọn ọ̀rẹ́ òun dé títì. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní kó dúró ní ara, kí ló ṣẹlẹ̀ gbàgbé pé ó fẹ́ jáde. Ẹgbẹ́ títì ní church wọn wà, the other side of the road ní àwọn ọ̀rẹ́ rẹ̀ ó ti lọ wọ mọ́tò. Ó dẹ̀ sin àwọn ọ̀rẹ́ ẹ̀ kọjá sí the other side. Wọ́n dẹ̀ dá mọ́tò dúró, àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ kó sínú mọ́tò. Kí bí mọ́tò yẹn ṣe ń mú fún báyìí, òkú òun fònà padà, ibẹ̀ ni mọ́tò ti gbé, ó sì tẹ̀ fọ́ pẹ́tẹ́pẹ́tẹ́. Kódà àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn wọ́n láti wọ́n gbọ́ gbà ó, wọ́n láti dúró gbà tán rí pé ọ̀rẹ́ àwọn ni. Wọ́n sọ̀kalẹ̀ ní mọ́tò tán wà. Bàbá mi, ẹ wo iye wákàtí tó kù. Wọ́n ní bí nǹkan ní nǹkan bíi 4 làwọn ọ̀rẹ́ yẹn ń lọ tó sìn wọ́n o. Ọjọ́ 7 ni wọ́n dẹ̀ ní kó lò. So ká ní ó lo irú ọjọ́ yẹn pé nínú ààbò lórí ààbò Kò ní kú.
Kò ní kú.
So ṣùgbọ́n nítorí pa àti sọ pé yóò kú ọjọ́ yẹn, a sọ pé ikú yẹn kì í ṣe kú tán lè yẹ ní mo fi gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá mi sọ wípé ẹni tọ́lọ́run ò bá pa, Ẹnìkan ò lè pa.
èèyàn lè pa.
Àwọn àjẹ́ ti múyàn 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 wọn padà fílẹ̀. Ẹlòmíì dẹ̀ nìkan tó mú báyìí ó ti kú. Tó kò sí nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sẹ́lòmíì tó sọ wọ́n di nǹkan burúkú, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ lè yan dídì nǹkan rí. So ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín o. Bá mi ti sọ pé ẹ wo, mi lè fún ẹ nọ́mbà bàbá, mi lè fún yín, ṣùgbọ́n bàbá mọ̀, bàbá náà jókòó yìí. Àwọn èèyàn tó ní láárí láfítà tí n bá interview wọn tán, tán béèrè nọ́mbà bàbá, mo fún wọn o. Bàbá dẹ̀ máa yẹ àwọn èèyàn tó máa ń pe àwọn wọn àdẹ̀ tí ìbá mi sọ rí pé Sokoti, kí ló tó fún lágbádá ní nọ́mbà mi? Because ẹni tí mo máa fún bàbá ní nọ́mbà ẹ̀ yóò bá èmi náà sọ̀rọ̀. Èmi náà mi ò kéré nínú ayé mi, sọmọdé mọ́. So mo ń láti wò ṣé ah kìnìún kò sí tó burú mẹ́rin tí bàbá bá ẹni sọ̀rọ̀. So ìwọ tó bá fẹ́ bàbá sọ̀rọ̀, èmi mi ìfẹ́ fi nọ́mbà wọn sórí bàbá. Kò yẹ kó jẹ́ pé fóònù látọ̀ máa fi dà wọ́n láàmú àdàwọ̀ àdàkú orógbó hàn mọ́. So tó o bá pè mí, tí n bá fi wí pé ah ok, pẹ̀lú nǹkan tá a jọ sọ yìí, àkílẹ̀ fẹ́ rí wọn fún báyìí báyìí báyìí, ok. Àwọn kan ti sọ fún mi, àwọn èèyàn tó ti sọ fún mi pé bàbá ṣe àwọn olóore lọ́dún kan ní báyìí báyìí báyìí, nǹkan báyìí wọ́n ṣe, nǹkan báyìí wọ́n ṣe, tí mo ti pè wọ́n, tí mo ti fún ní nọ́mbà bàbá wọn, kì í ṣe 25 tó jẹ́ lórí oore lásán. Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jẹ́ ọmọ ọ̀rẹ́ bàbá wọn ò ní iye tí mo ti fún bàbá ní nọ́mbà tí mo ti fún nọ́mbà bàbá tí wọ́n á dẹ̀ pé bàbá. So ìwọ tó bá ní nǹkan àlùbáríkà tó fẹ́ bàbá sọ, call me, máa fún yín nọ́mbà wọn. Tí n bá ti gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, tí mo rí pé kèsè àti pé mo rí pé ẹnì mature, kèsè tó lè máa disturb bàbá lóru, kì í tó wà ní tó jẹ́ pé ibi tó wà wákàtí 6 àbí wákàtí 7 ló wà láàrin wa, tó wá jẹ́ pé déédéé ìgbà táwọn ọmọ sùn lóru bí aago 3 lẹ́yìn máa pe bàbá. Ẹni tó bá ti mature á mọ̀ pé ah, bàbá ti sùn. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ.
Mo kí gbogbo yín.
Ẹ ṣe kẹ́ ẹ tó gbólẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yes, sir.
Ẹ ní kú, ẹ ní bọ́dún lọ.
Àmín, àmín.
Mo wá tún fẹ́ fi yín síwájú Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ yín, kó ṣàánú yín.
Àmín bàbá.
Ẹ bá ń bẹ Ràṣídì, ó lé mi bàbá àwọn jọ tí ó joyè, ó sì bá mi sọ ní àṣírí bí òun bàbá àwọn sì jẹ́ ọ̀tá tí bàbá tó ń bí tó ń sọ sí pé ó gbá mi.
Bàbá tó ló máa ń lù yín ṣeré.
Tó ló bá mi ṣe kọ́lá ọ̀jẹ̀ náà wò, ikú ló fi ṣeré tó bá dé tó bá náwó lọ́dọ̀ mi. Ẹ bá ń bẹ Ràṣídì kó tún lè ṣe kọ́mọ̀ fọ́ọ̀lù.
Gbàgede Ìmọ̀ TV.